With due respect, sir, òṣì lẹ̀ ń ṣe.
Tó bá jẹ́ pé níta agbára ni, ẹ lágbára o. Tó bá jẹ́ pé níta sẹ́ni, ẹ ní nǹkan kan, kò ságbára nínú àwọn agbára wẹ́wẹ́wẹ́ o. Ẹ̀sìn ìpè funfun ní fúnra rẹ̀ dádúró sonto ni o. Àìjẹ́ jẹ̀bi. Mo kàn fídíò kan wọn go viral. Lótìtọ́, àwọn ẹ̀ka àjọ wa tí wọ́n wà ní Òṣogbo ni. Nítorí pé Ọlọ́run ní ń darí nínú ìpè yìí. Ọ̀gbẹ́ni Ọ̀ṣun Ifárínú Ifábọ̀dé àti bàbá Ẹlẹ́bùrú Ìbọn àti ọba Àtáọ̀jà.
Hello, Prophet Ọdẹ́dọ̀yìn. Tó bá bí gba ọmọ kò ní kù kan, ayé ẹ̀ máa bàjẹ́, ó máa ṣí o fẹ́ ráre ayé ṣá. Mo rí fídíò kan tó o ṣe, o wá mention Àtáọ̀jà tìlú Òṣogbo, o mention bàbá Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, o mention àwọn jàǹkànjàǹkàn nínú ìṣẹ̀ṣe. O ní àwọn tí wọ́n lọ sí ojúbọ Ọ̀ṣun tán jẹ́ wòlíì, ó ní wọ́n gba ìtọ́ni. Ìbéèrè àkọ́kọ́, ìtọ́ni lọ́wọ́ ta ni? Ó ní ẹ láti ọwọ́ ìjọba. Ìjọba mọ̀ sí ìjọba èwo?
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Wọ́n ní kó wáá bá ọba jẹun, ó bu òkèlè méjì, ó pàṣẹ mẹ́fà. Gbogbo àwọn tẹ́ ẹ jọ ṣe irọ́ láàrin ìlú ló ní kí wọ́n lọ́ọ́ bẹ́ lórí. Ẹrú ọba tó ń ru ẹrù oníkòrú dáa, ìwọ̀fà tó rokà oníkòró dáa. Òkè mọ́ olóyè, ó ní ṣe ni wọ́n ń wò bí ẹyẹ oko.
Ìwọ ọ̀rí òrìṣà tó wà ní ìtẹ̀dó yìí àti gbogbo ìlú yìí, mo ní ọwọ́ inú mi wá, mo gbé ọmọ gẹ́gẹ́ bí wòlíì aláṣẹ fún ìrẹ yìí káìlìbò wà tábọ̀líkà wà sí dáyẹ̀mà.
Bẹ́ẹ̀ sì rèé, ọ̀jẹ̀ tó kọ̀yìn sí gọ̀bì àgbà, ó ti gbàgbé pé lanlẹ́yìn ló nígbàlẹ̀. Bí ọdún eégún bá wàá lọ tán ńkọ́, ṣebí ilé awo láwo ń lọ.
Káìlìbò ṣèǹtẹ́yàmà káìlìbò wà yìí. Mo gbé gbogbo agbára tí ń bẹ nínú odò yìí jẹ́, mo tẹ́rí yín bá. Tó bá yẹ kí ẹ̀yin olú omi ọgbọ́ Ọlọ́run, mo mú ìyìn èrè kí ìsìtọ̀ yín wá. Gbogbo ẹ̀yin àjẹ̀rùn tí ń bẹ nínú odò yìí, bẹ́ẹ̀ bá ti gbọ́ Ọlọ́run, ìparun ni fún yín. Mo kó àwọn áńgẹ́lì lọ sínú omi yìí láti wàásù fún àwọn tinú omi náà kí wọ́n bá parun.
Wọ́n gbé ẹ̀gùn ẹṣin ọ̀fẹ́, gbogbo ẹni ọba lọ́nà ló kúkú fìpátì. Ó ti wá gbàgbé ni wípé bí ẹlẹ́ṣin bá gba ẹṣin tán, ó sì padà rìn lórí ilẹ̀. Kíyẹn máa kọ́kọ́ jẹ́ fún gbogbo àwọn làákàyè ń gbòòrò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ́ mi. Ọ̀rọ̀ wòlíì Ọ̀dẹ́dọ̀yìn ni mo fẹ́ pẹ̀kẹ́ lù.
Wọ́n ń wo bọ̀bọ́ yìí ìrántí bóyá máa wọ jàre o.
Wà sèǹtẹ́yà mẹ́ka ilé ìbò sèǹtẹ́.
Agbára tí ń bẹ nínú omi yìí.
River Benue ṣíríbó kuba sèǹtẹ́. Nítorí River Niger ṣíríbó.
River Niger, River Benue, ó rí Sambisa lọ kó lọ fèsì àwọn bandits. Ó mọ bí kókó tí ẹ béèrè ibi táwọn sójà wa wà tó lọ fi inú fojú winá ogun láti lè máa dáàbò bò wá. Kó kàn tí ẹ lọ bá wọn gbébọn. Ó wá lo etí odò tún píríṣì fún River Niger àti River Benue. Ọ̀dẹ́dọ̀yìn, ó ti lọ́dẹ orí sẹ́ẹ̀.
Ṣíríbó kuba sèǹtẹ́. I put the control under Jesus.
A fi ìṣàkóso sábẹ́ Jésù Kristi.
You will no more have
Pẹ̀lú ìtàn bọ̀bọ́ yẹn gan ta gbọ́, Jésù gan òṣòṣì tó yìí nà án.
Hearken to the voice of the Lord.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ṣíríbó, you deities.
Ẹ̀yin alálẹ̀.
Ṣíríbó kuba sèǹtẹ́. You power in the water.
Ayé gbogbo yín ti bàjẹ́. Kán gbọ́rọ̀ Olúwa àwọn alálẹ̀ nínú omi tí ìbá ṣe páyé ẹ̀ tí bẹ́ẹ̀ lu omi, ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ní bẹ́ẹ̀ lu omi yẹn. Báwo ni wọ́n ṣe fẹ́ gbọ́rọ̀ Olúwa níbi tó dúró sí yẹn? Ó máa bọ́ sí àárín méjì gbùngbùngbùn ibi ọ̀gbun nísàlẹ̀ lọ́hùn. Ibẹ̀ ní APC wọ́n wá lọ́bẹ̀.
Wọn lè gbọ́ ẹlẹ́nu ọ̀nà ibi tó wà yìí, ṣí géètì wọnú omi lọ lọ́hùn-ún. Olòṣì olórí poloro lórí fúyẹ́.
You useless.
A jẹ́ kí gbogbo pa yín aṣọ yín dasán.
Power again.
Ẹ lágbára mọ́.
Taking control over you in the name of the Father.
Agbára lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
And of the Holy Ghost.
Tí ìbá ṣe páyé bọ̀bọ̀ yìí ti bàjẹ́, kò sódò tó ti ṣèrìbọmi fún gbogbo àwọn ọmọ tó ń kó kiri, àwọn olùṣẹ́ alápámàṣiṣẹ́ tó ń kó kiri yẹn, torí pé ó fẹ́ ṣèrìbọmi fún wọn ní odò yìí. Ẹ̀yin lẹ wá bá wọn bí o.
Ẹ̀yin tẹ́ bá ti.
Ó wá ní kí gbogbo agbára tó agbára wo ló fẹ́ wà ń bẹ̀?
Go to the angels.
Ẹ dá mi lóhùn, ibẹ̀ lágbára Jésù ń gbé ní abẹ́ ẹ̀ lọ sí Jésù? Ayé ẹ̀ ti bàjẹ́, aláǹkárá lábẹ́ sùtánà, olòṣìṣẹ́ elégungun lórí.
Yorùbá ló kúkú ní wípé ṣọ́ra ṣe kó o sọ ìwà wò, ẹnìkan kò lólé ayé gbó, ìgbà sílẹ̀ dání o. Ipò tó bá sì lọ́jọ́, ìwọ̀nba báyìí là á kó láyà á mọ. Ayé tá ò sì lè gbé títí, ìwọ̀nba báyìí là á wàá máa yà. Ipò kan nìwọ wà nílé ayé, fọgbọ́n lò ó. Wọ́n ní nígbà míì, ohunkóhun tẹ̀dá bá fẹ́ ṣe tí ò bá tiẹ̀ mọ̀ ọ́n tàbí mọ̀dí tàbí mọ ìtumọ̀ tó jinlẹ̀, ó lè lọ béèrè lọ́wọ́ àwọn tó mojúlẹ́jà, kó gbẹ̀kọ́ kún ẹ̀kọ́, kó mọ̀ bá a ṣìrìn. Àlàáfíà àwùjọ sì ló tọ́ láti máa wá, kì í ṣèjà àwùjọ wa ló yẹ ká máa gbé sọ́kàn tàbí fẹ́ kó wáyé. Wòlíì Adédọ̀yìn àbí Ọ̀dẹ́dọ̀yìn, ẹ̀yin náà wo àwọn nǹkan tó ń jẹyọ lórí ọ̀rọ̀ wọn láìpẹ́ yìí, lórí pé wọ́n ní ìkan nínú ẹ̀ka ìjọ wọn làwọn aṣíwájú ń bẹ̀ tí wọ́n kóra wọn lọ sí ibi Ọ̀ṣun Òṣogbo, níbi tí wọ́n ti lọ ń gbàdúrà fún níbi ojúbọ ń bẹ̀, tó sì jẹ́ wípé ó dàbí pé n tí wọ́n fẹ́ lẹ́mọ̀sọ́ sọ wọ́n lòun kọ́ ní tó ń sọ mọ́. Ìyẹn ohun táwọn èèyàn gan ti ń gbé jáde lẹ́nu ń sìn nìyẹn, wípé n tí wọ́n fi wọ́n sọ kọ́ ni wọ́n kúkú ń sọ, pò míì gan ni wọ́n tún gbé lékàn tí wọ́n ń lé kiri. Wọ́n ní síárì mi sì ni ẹ̀yà fídíò ẹgbẹ́ sójú òpó ayélujára torí kíni. Wọ́n ní oníkálukú ló ní ààlà tiẹ̀, ló ní ibi tó jẹ́ agbègbè tiẹ̀. Kí ló wá dé tá a wá ń yọjú ràn? Ó ní ìbéèrè tọ́pọ̀ ń bi àwọn èèyàn pé kí wọ́n jọ̀ọ́ èsì ẹ̀dà. Tó túmọ̀ sí pé ọ̀rọ̀ tí wòlíì Ọ̀dẹ́dọ̀yìn tí wọ́n wá sọ lẹ́yìn ìgbà yẹn, ọ̀rọ̀ yẹn rèé nínú fídíò yìí.
Tó bá jẹ́ pé níta agbára ní, ẹ lágbára o. Tó bá jẹ́ pé níta sẹ́ni, ẹ ní nǹkan kan, kò ságbára nínú àwọn agbára wẹ́wẹ́wẹ́ o. Ẹ̀sìn ìpè funfun ní fúnra rẹ̀ dádúró sonto ni o. Àìjẹ́ jẹ̀bi. Mo kàn fídíò kan wọn go viral. Lótìtọ́, àwọn ẹ̀ka àjọ wa tí wọ́n wà ní Òṣogbo ni. Nítorí pé Ọlọ́run ní ń darí nínú ìpè yìí. Ọ̀gbẹ́ni Ọ̀ṣun Ifárínú Ifábọ̀dé àti bàbá Ẹlẹ́bùrú Ìbọn àti ọba Àtáọ̀jà, gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n ẹ bá mi táàgì wọn náà. Àwọn ènìyàn yìí, wọ́n gba ìtọ́ni, wọ́n dẹ̀ lọ ní ọ̀nà tó yẹ ká lọ. Wọn ò wá láti wá ba ojúbọ yín jẹ́. Kò sẹ́ tí ó wà sọ́wọ́ bá ba ìkòkò ọbẹ̀ yín jẹ́. Ẹ̀yin lẹ́lẹ́dẹ̀ mọ́lẹ̀ fúnra yín. Àwọn ìgbìmọ̀ ìjọba náà fún wọn ní àṣẹ láti wọlé. Èyí túmọ̀ sí wípé ẹ̀yin DSS, no matter who you are, we took permission according to report given to us and we have evidence. They have said it.
Lẹ́yìn ọ̀rẹ̀yìn, kò pẹ́ kò jìnnà, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣebí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì wọn, wọ́n lọ pa Ògún pa kínní síbẹ̀ pé sẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ti yọjú ràn, ẹ ti tọ́ róró ń rú o. Ṣé ẹ sì mọ̀ wípé téèyàn bá dúró jẹ́jẹ́ ni ẹkùn dúró jẹ́jẹ́, ajá dúró jẹ́jẹ́, ọwá lọ ń fọwọ́ bọ̀ lẹ́nu. Ń tójú ẹni bá kúkú rí kéèyàn faramọ́ ni. Ẹ wo ohun tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti ń sọ lójú òpó ayélujára lásìkò yìí. Wọ́n ní àfi kí DSS ó tètè pé wòlíì Ọ̀dẹ́dọ̀yìn wípé eléyìí tí wọ́n ń ṣe yìí, àlàáfíà lùkọ́ ni wọ́n tún wá ìkẹ́ ẹ. Báwọn ẹlẹ́sìn míì bá máa sọ, wọ́n ní ẹ̀sìn mùsùlùmí ni ó ń dá wàhálà lẹ̀, ṣùgbọ́n ní ìsìn báyìí, ẹ tún wo eléyìí tí wòlíì Ọ̀dẹ́dọ̀yìn tí wọ́n ní wọ́n tún ń fà lẹ́sẹ̀. Yorùbá ló sì ní ohun tó yẹni ló yẹni, okùn ọrùn báyìí kó yá díẹ̀, bó bá kúkú yá díẹ̀, ṣe bí kò kúkú lè yẹni tí ń fà á. Àtúnṣe tó gbọngbọ́n ló yẹ kó wà. Wọ́n tiẹ̀ ní wọ́n tún bẹ̀rẹ̀ sí ta ọ̀rọ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa bàbá Fáyẹmí Ẹlẹ́bùìbọn, tó ń dárúkọ àwọn èèyàn kan tó fi mọ́ Àtáọ̀jà ìlú Òṣogbo. Eléyìí tẹ́ máa rí nínú fídíò yìí bákan náà.
A nídìí ẹ rẹ̀ lẹ̀ o.
Prophet Ọdẹ́dọ̀yìn, please calm down. Ẹ̀yin nìkan kọ́ lẹ gba Jésù, ẹ̀yin nìkan kọ́ lẹ mọ Kristi o. Ẹ lọ sí ojúbọ lójúbọ, ẹ lọ máa sọ pé ẹ gbé kinní kan mì. Bẹ́ẹ̀ náà lẹ lọ sójúbọ Ọ̀ṣun. Mi ò kì í ṣe pé bóyá mò ń hold the brief fún Ọ̀ṣun people o, you understand me? I am a prophet of God, but àwọn nǹkan kan wà tó yẹ pé ẹ nídìí láti lọ sí kíní Ọ̀ṣun Òṣogbo níbi ìdí èṣù wọn, kẹ́ ẹ lọ máa sọ pé kẹ́ ẹ lọ máa ṣe rádaràdà ń bẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ lọ ṣe ń bẹ̀, rádaràdà ni lójú tèmi o, lójú tèmi o. Rádaràdà, rádaràdà lẹ lọ ṣe ń bẹ̀ yẹn.
Gbogbo àwọn àlàyé táwọn èèyàn wá ń ṣe yìí àti àwọn míì tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìkìlọ̀, oríṣiríṣi ìkìlọ̀ sì ni wọ́n fi síta lórí wòlíì Ọ̀dẹ́dọ̀yìn wípé ó lágbára. Àwọn míì tiẹ̀ ń pè wọ́n lóríṣiríṣi orúkọ. Ẹlòmíín sọ wípé ẹnu mi kọ́ náà ti gbọ́ pé ìyá tíṣà kú. Nínú fídíò yìí náà lẹ́ẹ̀kúkú ti rí, ẹ máa farabalẹ̀ wò ó ǹṣó kẹ̀sì jámèrò tìyín náà pẹ̀lú ẹ̀. Ṣé tí wọ́n ṣe yẹn ṣó dáa àbí ò dáa? Ṣé ẹ̀mí Ọlọ́run lóòótọ́ ló rán wọn lọ ṣe ń tán ṣe àbí ẹ̀mí ara wọn? Èmi kọ́ ni màá dáhùn ìbéèrè náà. Olóye tó yeye tó ní ìmọ̀ ẹ̀mí kó máa jẹ́ àpàdé ní comment section yẹn. Ọ̀rọ̀ lẹ ti rí yìí, ọ̀rọ̀ lẹ sì ti gbọ́ yìí, èrò tí yín yẹn ẹ jẹ́ àmọ́. Ẹ má gbàgbé Renix Reshape Limited, iléeṣẹ́ tó ń fi egbòogi ìbílẹ̀ àti ewé àtegbò láti máa fi ṣètọ́jú ọmọ aráyé nílànà ọ̀tun eléyìí tí ìjọba gan dẹ̀ jàn lóǹtẹ̀ pé káwọn èèyàn máa lóǹṣó fún ìlera pípé. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń pè mí kódà láti ilẹ̀ UK lọ́hùn-ún pé àwọn ti ra tàwọn, ó ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn ò tiẹ̀ lérò pé ó lè ṣiṣẹ́ fún. Ìgbà táwọn ó padà ṣàyẹ̀wò, kò tó sí ní tó jọ mọ́. Ìyẹn gan la bá máa pè ní ìyanu, ìyanu, ìyanu. Ẹ mọ́ fara yín dọ́là, ẹ tètè gbé ìgbésẹ̀ lónìí torí ọ̀la. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹni bá wọn dé Jẹ̀ṣà, ìyẹn á jẹ̀ṣu. Ẹni bá wọn dé Jẹ̀bú, ìyẹn á mú gàrí. Ọlọ́run má jẹ́ bá wọn bọ́mọ Ìbàdàn jà. Ìyá rẹ̀ dá lójú gun ó wá ń kà. Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń bá wọn ṣẹ́gi tà. Àǹtí abájọ tẹ́ ọ̀rọ̀ kan fẹ́ yín lé. Nísẹ̀yìn àti gbogbo ayé ńlẹ̀ ti bú tán. Nísẹ̀yìn àti gbogbo ayé ńlẹ̀ ti bú tán sẹ́. Àtùpà fàbùkẹ́ sáyà ọ̀rọ̀ wá ní. Ábà máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ lọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.